Tán dojúkọ kó má bàjẹ́, àwa náà tó filẹ̀.
Ìbànújẹ́ bojú ọjọ́ kùrukùru ní ìlú Ọ̀yọ́ àti Nollywood Yorùbá látàrí ìpapòdà Màmá Fọlákẹ́ Àrẹ̀mú tí gbogbo èèyàn mọ̀ sí Òrìṣàbùnmi. Òrìṣàbùnmi ló jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn oṣù 4 tí ọkọ wọn tẹ́lẹ̀ rí, eléyìí tí orúkọ àwọn ń jẹ́ Jimoh Aliu, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Àwòrò náà jẹ́ Ọlọ́run nípè. Ògbóǹtarìgì òṣèrébìnrin Òrìṣàbùnmi jáde láyé láyé ọjọ́rú tí ń ṣe ọjọ́ 6 oṣù kínní ọdún 2021 lẹ́yìn àìsàn ọlọ́jọ́ 2 péré tí wọ́n pè ní àìsàn ibà.
Malaria náà wọ́n, malaria náà.
Òrìṣàbùnmi ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn nígbà tí wọ́n kérora orí fífọ́. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n jẹ́ Ọlọ́run nípè níbi aago 2 òru ọjọ́rú.
Suddenly, bíi 2 o'clock a.m. lóru ni wọ́n pè mí pókó.
Nígbà tí wọ́n ṣe ìkíni ìkẹyìn fún Òrìṣàbùnmi, ikọ̀ Kílárígbọ́ bẹ àbúrò wọn obìnrin wò ní ilé wọn níbi tí ìpalẹ̀mọ́ ìsìnkú Òrìṣàbùnmi ti ń wáyé. Ikọ̀ Kílárígbọ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ léyìí tí wọ́n sì sọ irú èèyàn gan-an tí àgbà òṣèré náà jẹ́, láì sọ ohun tí àwọn èèyàn máa ń rí lórí ẹ̀rọ móhùnmáwòrán.
Tó gbogbo ohun tí Fọlákẹ́ ṣe táwọn èèyàn ń sọ, wọ́n kọ́. Èmi dẹ̀ mọ̀ wípé ó ti wà níwájú Olódùmarè.
Nínú ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ ni wípé àgbà òṣèré náà gbé ìgbé ayé tó dáa, léyìí tí àwọn sì ní ìgbàgbọ́ wípé ó kan àyà Olúwa òun náà ni wọ́n wà. Wọ́n sì wá gbà á ládùúrà wípé kí Ọlọ́run dáríjì àwọn àìṣedéédéé wọn jì wọ́n, kí Ọlọ́run sì tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àmín. Ó dìgbà ó ṣe, Màmá Òrìṣàbùnmi.
Ikú ẹ̀ ó jọ aráyé lójú. Ìlú Ọ̀là, Kwara State, Ìsìn Local Government, ó mọ̀ pé èèyàn lọ nílé Àránlóye, nílé Oníṣọ̀lá, ní ìlú Ọ̀là, ó mọ̀ pé èèyàn lọ, àtowó àtẹwà àti gbogbo ẹ̀. Big mummy, big mummy, big mummy, ó ti bò sí. A tún pàdé ara wa lójú àlá. Má fi ilé bàbá ẹ̀ sílẹ̀, má fọ ọmọ ìyá ẹ̀ sílẹ̀, má fọwọ́ ọmọ bàbá sílẹ̀. Àbítọ́lú olùgbé òkò lálàkẹ́ àjèjì ọ̀rọ̀ ọmọ amúmọ̀mú dáadáa síkí ọ̀gbọ́wọ́ bí ẹni gbọ́mi ọ̀sùnkùlé ọmọ ẹgbàá nùdí ẹni Àlàkẹ́ bá sùn tí ò lóyún ọmọ ló tọ́nú ní olúwa rẹ̀ òkò nírèsí abọ́ obìnrin sùn tọmútọmú. Ọmọ wùmí àṣàbí súré o, wẹ̀yìn wo, wọlé bàbá ẹ̀ wò, ó wọlé ìyá ẹ̀ wò.
Orúkọ mi ni Yétúndé Ògúnṣọlá, Mrs Ògúnṣọlá, ìyàwó alálùbọ́sà. Òrìṣàbùnmi, she's my friend, she's my sister from another mother. Mi lè máa sọ because we are twins in coat. A jọ máa ń jáde pọ̀ ni, a jọ máa ń wọṣọ pọ̀ ni, a jọ máa ń ṣe everything papọ̀ ni. And she's everything to me.
Mo wà lọ́dọ̀ ẹ̀ lọ hospital lánàá, a jọ sọ̀rọ̀. Ojú mi ló ṣe jẹun, ojú mi ló ṣe wẹ̀. A jọ sọ̀rọ̀. Òun gan ló sọ fún mi pé kí n máa lọlé, pé mo ní màá mú bá mú àwọn nǹkan kan wálé ní, pé kí n máa lọlé níbi after 4, pé kí n bá mú wálé ní. Suddenly, bí 2 o'clock AM lóru ni wọ́n pè mí pé ó kú. Láti ìgbà yẹn mi ì tí sùn di ìsìn. It's a very shock ńlá gbáà ni. Ṣé ẹ mọ̀, ẹni tí èèyàn rí tá jọ sọ̀rọ̀, èèyàn ṣá lè ronú ikú sí. Ẹ̀hẹn, ká bá sọ pé bóyá ìgbà tí ó sick, wọ́n pe èèyàn, àìrí èèyàn, ẹni tó jẹ́ hospital ní alẹ́ ìjẹta tí mo dẹ̀ dé bẹ̀ lánàá tá jọ sọ̀rọ̀, tá jọ ṣe, tí ó jẹun lójú mi, ó tún lò máa mú ògì, èmi mo tún po ògì yẹn tí mo fún un. So it was a great shock. Shock ńlá ni. Ah, Ọlọ́run á tù wọ́n nínú ni. You know, gẹ́gẹ́ bí as a legend, bí ògo ìdílé. Orúkọ tí gbogbo ilé ìrú lè rí ni Òrìṣàbùnmi. Ṣùgbọ́n kò sí alápàdúpẹ́ lọ́lọ́run. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Tó bá ya wèrè síta, kí la fẹ́ ṣe? Ṣùgbọ́n bó ṣe wá wà yẹn nísìn, ohun tí a máa sọ fún àwọn family náà ni pé kán take heart, take heart. Ọlọ́run ló fún wa, òun náà ló gbà padà, ògo ni forúkọ ẹ̀.
Adémọ́lá lórúkọ. Wọ́n sick ijọ́ 2 náà. Wọ́n sick fún 2 days. Malaria náà wọ́n. Malaria náà. Gbé lọ hospital. 2 days náà wọ́n lò lọ hospital. Ah. Ẹnu yà àwọn èèyàn náà. Ẹnu yà wọ́n ni. Ó wà so sudden.
Ọlọ́run ó jẹ́ ọ̀tá. Eyín kan gbèsè ní ká san kú o.
Kò burú, kọ́lọ̀ ń jẹ́.
Kí ló ń sọmọ yìí? Àṣàbí. Bá ń súnmọ́. Àṣàbí.
Pẹ̀lẹ́.
Mo mi sí, mo mi sí. Àṣàbí. Ǹlẹ́, ǹlẹ́. Mọ́ sọ̀rọ̀ o. Ǹlẹ́, sáré ti wálẹ̀. Ọ̀kàrí.
Pẹ̀lẹ́.
Èyí ti jẹ́ ọlọ́mọdé àdáràn. Ìyá Àṣàbí, ṣé kìí ṣe pé májèlé ń bẹnu ọbẹ̀ tí o gbé fún ọmọ mi jẹ tí ń pòfo ló tí wà tó di tí ń sèṣúkè yìí?
Májèlé bíi ti bó o? Àbí irú ọ̀rọ̀ ló wá ń jáde lẹ́nu yín báyìí? Ṣé mo á lè fọwọ́ ara mi ṣe ra mi ni? Bẹ́ẹ̀ yìí náà jẹ́nu oúnjẹ ọ̀hún.
Ó tí ó má sọ yín o, o lè fi ìfun tèmi wé tiẹ̀ o. Májèlé wo lẹ́fùrú mi jẹ tí ó pa mí mọ́? Bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ní èṣù. Ọmọ yìí sọmọdé ẹ ń jẹun bí owó ń pòfo ló bí ẹ̀mẹ́wàá ẹ̀ mọ́pọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́ yìí.
N tó yẹ ẹ ṣàkíyèsí ẹ, ṣàkíyèsí ẹ. Látàárọ̀ tí mo ti ń bọ́mọ yìí sọ̀rọ̀, ṣe ní di tọ́ sẹ́nu. Ẹ wojú ẹ ní, ẹ rí pé ó ń funfun. Kó má sì á jẹ́ pé ohun tí mo lérò òun gan ní í ṣe.
Bọ́ Àṣàbí, wò mí lójú, sórí mi jẹ́wọ́ sọ fẹ́ra kù náà.
Ẹ ó ti lóyún.
Ti lóyún. Ah, mo dúpẹ́, ayọ̀ náà bọ́ sílé wa, mo dúpẹ́.
Ẹ káre ẹ lórí níbi a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ hù ń bẹ̀, ká tún díẹ̀ ṣe ni àwa lo lóríire ọ̀hún tó lóyún fún.
Èwo ń tẹkún?
Ó ti kú. A ní mi dẹ̀ mọ́ ẹ o, tó bá ti sọ á dì mọ́ ẹ. Àǹtí Nice, ẹ̀gbọ́n mi ni. Kò sí tí mo fẹ́ tí wọ́n ṣe fún mi, kò sí tí mo bá wọn sọ tí wọ́n gbọ́. Wọ́n sì bá mi sọ̀rọ̀ níjẹta, ṣùgbọ́n ikú dé, ó ti mú Fọlákẹ́ Ọmọwùmí Àṣàbí ọmọ Àránlóye, ó mú lọ. Erin wó nínú ilé Àránlóye, ẹni téèyàn ò lè gbàgbé láéláé ni. A lè gbàgbé àǹtí mi láéláé. Tọ́ kí la fẹ́ ṣe? Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ ni. Èmi mọ̀ pé ibi tó wà báyìí, ó wà níwájú Elédùmarè ni. Tó bá ní tó ṣe tó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, èmi mọ̀ pé Ọlọ́run máa bá mi yáàfì ẹ̀, nítorí pé tẹ́dà bá kú, gbogbo tẹ́dà bá ń tán bá ń sọ nípa ẹ̀dá yẹn, àkọsílẹ̀ ni wọ́n máa kọ́ ni. So gbogbo ohun tí Fọlákẹ́ ṣe táwọn èèyàn ń sọ, wọ́n kọ́. Èmi dẹ̀ mọ̀ wípé ó ti wà níwájú Olódùmarè, ọba tó ṣẹ̀dá ẹ̀. A máa pàdé lẹ́sẹ̀ Jésù. Ó dàárọ̀, ẹ ṣé.
Orúkọ mi ni Ìyáàfin Bọ́látitó Akínwándé. Ọ̀rẹ́ ìyá Òsàbùnmi, àǹtí mi ni, ọ̀rẹ́ ni wá. Ìgbà tí mo gbọ́, ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ fún mi gan-an. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ fún mi torí mi ò ro kan tó tiẹ̀ jọ mọ́ ikú, mi ò fọkàn sí torí a gbọ́ pé nǹkan kan ṣe wọ́n. Ẹni tí yóò ṣàìsàn, a lè rókú sí. Tó ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ fún mi gan-an. Ó dẹ̀ bà mí nínú jẹ́ púpọ̀. K'Ọlọ́run bá mi foríjì wọn, kó pa àṣìṣe wọn rẹ́. Àdúrà tí mo lè ṣe fún àwọn ẹbí wọn ni pé k'Ọlọ́run rọ̀ wọ́n lọ́kàn. K'Ọlọ́run rọ̀ wọ́n lọ́kàn. Pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò ní ríru eléyìí mọ́ nínú ìdílé wọn. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á wá dá gbogbo àwọn yòókù sí. Wọn ò ní rí àyọkú mọ́. Lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Amòfin Fúnṣọ́ Fáṣùyì. Ìyá wa ni dó àjọ ń gbélé ni, ó dàbí pé kí n pè ní báwo òyìnbó ṣe my door neighbor, but ó kọjá ìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé bí ìyá ṣe jẹ́ sí wa, nígbà míì mo lè wà pẹ̀lú òun àtàwọn ọmọ mi dáago 12 òru àbí káàgán wà lọ́dọ̀ wa. Tí n bá rí nǹkan tó fẹ́ rú mi lójú, màá lọ bá wọn. Wọ́n á ní, "À, lọ́ọ̀yà, mò ń bọ̀ o." Wọ́n á dẹ̀ wá. Kódà kó jẹ́ pé aáwọ̀ lẹ́rìn mi àti ìyàwó mi ni, wọ́n á settle ẹ̀ fún wa, á dẹ̀ tán bẹ́ẹ̀. Ṣùgbọ́n òjijì ni mo gbọ́ láàárọ̀ torí àná tí kò lọ sílé tuntun níbi ìjẹ́jẹ́, ó yẹ ká jọ lọ gan ni á lójú ń ro wọ́n. Kódà fẹ́ lè máa sunkún mọ́ ní ọ̀, ṣèbí ìyá ṣèbá náà tún bá ẹ lọ sí tọ̀dọ̀ yín, ọ̀rọ̀ ayọ̀ ni. Mo ní ìyá, mò ń bọ̀ o. A ní ìyàwó mi o, tó bá di 31st ọ̀kan wá bá wọn ṣọdún o. Mo lè ń fẹ́ travel. Ibi tí mo lọ náà ti pè mí láàárọ̀ pé ìyá máa kú. Mo ní ìyá wo? Ọ̀, ẹnìkan tó mọ̀ mí ló sọ pé òun máa rí lórí social media. Mo nírọ́ ni. Mo ní ṣé ń parọ́. Mo ní kí wọ́n má gbàgbé ìgbà tí mo máa débí tí mo rí pé òótọ́ ni. À, mo bú sẹ́kún, mo jáde mọ́lẹ̀ nítorí kò tiẹ̀ yé mi. Torí tí a bá ní ká máa sọ̀rọ̀ ìyá wa, ilẹ̀ máa kún. Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ èèyàn, tó dẹ̀ jẹ́ pé Amúṣẹ́ wọn lọ́kùnkúndùn. Tí ìyá bá lọ sí location tán bá ń bọ̀, gbogbo nǹkan tó bá yẹ kán ṣe, èyí tán ń ṣe báyìí, mi rò pé ọ̀gẹ̀dẹ̀ yẹ kí nǹkan panilẹ́rìn ni àtàwọn tó bá fẹ́ gbọ́ wa. Mi rò pé àìjẹ́ ọ̀gẹ̀dẹ̀ dúdú ni kò gbogbo sickness, mi rò pé ó tẹ̀ pọ́jọ́ 3 gan. Torí máa sọ fún ìpọ́n sick, ìyá mi ló kàn sọ pé bí ìjẹta ìyá mọ̀ pé wọ́n para wọn ṣe bákan. Mo ní tí n bá dé lánàá á lọ wò wọ́n. Ìgbà tó máa dàárọ̀ yìí tí mò ń gbọ́ pé wọ́n kú, bí kàyéfì ni fún mi. Torí tí a bá ń padà wá sáyé lẹ́ẹ̀mí pé èèyàn á mọ̀ bá yàn gbé o, abẹ́ ẹjọ́ ṣe pọ̀ o. Irú wọn mo fẹ́ kí n máa pàdé láyé. Irú wọn ni mo fẹ́ torí fún kíni mi tí ì rí èèyàn tí èèyàn bá gbé lérí tó lẹ́ran ìfẹ́ lára bẹ́ẹ̀. Kì í ṣe èmi nìkan o. Ìgbà tó bá ti jẹ́ pé àjọ wà, tá a jọ ń gbélé, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ìyá náà náà wá bá. Kódà rí èèyàn tó jù wọ́n lọ nínú ilé yẹn tó jẹ́ pé wọ́n wá bá ìyá, ìyá náà dẹ̀ fi ìrírí ayé tiwọn. Á fi yanjú gbogbo ẹnu oníkálukú á dẹ̀ dùn. Ṣe lèmi ò mọ̀ pé bí kú ṣe máa ń pààyàn ní oko tí ẹ̀ tí ń bá ló yé mi, irọ́ ni. Torí mo ṣáà ṣì ń wò ṣáà ní pé irú condolence visitor something tó wà níwájú ìta, nǹkan tó yẹ kí n kọ́ síbẹ̀ gan, mo tún dé bẹ̀, mo tún bú sẹ́kún, mi tẹ̀ mọ́. Ọlọ́mọ kékeré kan kò tí ì pọ́dún 2 ń sìn. Tí ìyá bá dé tó bá ti gbóhùn ẹ̀, tọmọ ẹ bá ti gbóhùn ìyá ti sá síta, ìyá bẹ̀rẹ̀ orin ni. Emmanuel rọra bukele yan tán lọ́la wò la máa yọ̀ mọ́. Bí ìgbà tán bá kódà kó máa sunkún lọ́wọ́ ìyá ẹ̀, ó tó bá ti gbóhùn ìyá báyìí, ó bẹ́ síta ni. Ṣé AY ni tá a bá ká ọmọ ẹ débi gan, ó kàn yẹ pé wọ́n mọ nǹkan kan ni. Nǹkan bàjẹ́ mọ́ wa lára o, ó bàjẹ́. Ṣùgbọ́n nǹkan mo kàn rò ní pé igi tó bá tọ́ kì í pẹ́ ní. Bíbélì náà dẹ̀ fi kíní kan yé wa o. Ó lọ olódodo kì yóò ké ìrora kó tó kú. Bó ṣe sọ nìyẹn o. Èmi ò ṣe pásítọ̀ dé máa lè kó ti ẹsẹ̀ yẹn, but mo máa ń gbọ́ dáadáa. Mo dẹ̀ ti kárí náà. Olódodo kì yóò ké ìrora kó tó kú. So nǹkan tó bàjẹ́ ti bàjẹ́. Àìsàn ṣe é wò ni àrítọ́ lọ́jọ́. Ká ní bọ́n ṣe wà lọ́sítù yẹn, ká máa sọ pé nínú iṣẹ́ tó ń ṣe ni o, àbí àwa tá a nífẹ̀ẹ́ wọn o. Àtúnídìí 50 àjẹ family ìyá kankan ò lè bọ́ sórí rédíò máa tọrọ owó fún wọn. Yàtọ̀ sí ìta fúnra wọn ní tọ́lọ́run á fi gbàkóso. Ṣùgbọ́n àìsàn ló ṣe é wò àrítọ́ lọ́jọ́ ṣe. Torí irú nǹkan tó tiẹ̀ ṣe wọ́n ìta àròjọ́ méjì mẹ́ta kí ló mi dẹ́ kí ìyàwó mi náà ká tiẹ̀ jọ débẹ̀ ká sọ pé ìyá báwo ló dẹ̀ ṣe ń rí ẹ́ tó dẹ̀ pé ikú náà la dẹ̀ gbọ́ sẹ́ni tó ṣe ní kàyéfì o. Ṣùgbọ́n àdúrà mi ni pé k'Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, iwájú tán dojúkọ kó má bàjẹ́, àwa náà tó fi lẹ̀.
Tóyìn Akínọ̀ṣọ́. Mo jẹ́ àbúrò olóògbé, last born wọn. To God be the glory. Torí Olúwa ló fún wa, Olúwa ló sì pé padà. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò lè ṣàìmáṣẹ, kò dẹ̀ sẹ́nikẹ́ni tó lè yí padà. Èmi ní ìgbàgbọ́ pé àkókò tí olóògbé kọ ló pé sí nǹkan kan tó ṣe. Àṣìjọ wà láti on the December 12 títí tí di on the 1st. Ordinary malaria, malaria lásán. Wọ́n dẹ̀ lọ sí hospital just 2 days. Ikú yẹn wà shocked. Ohun tínú mi kàn dùn ni pé gbogbo bó ṣe lò gbésí ayé ẹ̀, Jẹ́ kí inú mi dùn. A mother indeed, very kind to everyone. Jẹ́ni tó ní ìtẹríba tí kò dẹ̀ ní ìgbéraga, tí ipò tó dẹ̀ wà ògùn rí. So we lost a big person in my home. Ọlọ́run nìkan ló lè díbẹ̀, kì í ṣe èèyàn mọ́. Bá ṣe rí bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo wa wà, everybody wà there. Àwa kò ní gbàgbọ́ pé ohun tó sọ fún mi ní on the first ni pé ká máa gbàdúrà. Ó ní nínú ohun gbogbo, ó ní ká máa dúpẹ́. Ó ní pé Ọlọ́run mú wa rí ọdún yìí láyọ̀, pé òun àdúró ìṣẹ́jú kan lórí ẹnikẹ́ni. Ó ní ọpẹ́, ó ní ìyìn àti ọpẹ́ ló yẹ ká máa fi fún Ọlọ́run jù. That was on the first this year. Kó tó bá mi sọ nìyẹn. Ó ti ń dúpẹ́ yẹn, ó ti ń dúpẹ́ yẹn báyìí. Ẹ ṣé gan. Ó dúpẹ́. Àkí gbogbo àwọn èèyàn tó gbọ́, wọn ò ní fi irú ẹ̀ gbà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ ṣé.
Shadia Lateef. Àwa jára àdúgbò sí wọn ni, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa fẹ́ bí wọ́n ṣe dáadáa fara, dáadáa ni wọ́n. Ọlọ́run ó forí jì wọ́n, kò ní fìyà sáré jẹ wọ́n lágbára Ọlọ́run. Ara òde ní ni wọ́n nù sáré. Gbogbo àwọn ẹbí wọn, Ọlọ́run á bá wa dúró tì wọ́n, yóò tù wọ́n nínú. Wọn ò ní rírú ẹ̀ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-azim.
Mrs. Bamgboye, Dickness Bamgboye.
Báwo ni ẹ ṣe jẹ́ sí?
Màmá yẹn jẹ́ ìyá sí mi. Wọ́n jẹ́ ìyá dáadáa sí mi. Ìyá téèyàn ò tiẹ̀ lè gbàgbé láéláé ni. Ìyá alálùbáríkà ni. Kì í fojú pa wá rẹ́. Wọ́n dẹ̀ lẹ́mìí ìkónimọ́ra. Wọ́n máa ń kó wa mọ́ra dáadáa. Èèyàn dáadáa ni wọ́n. Èèyàn dáadáa ni wọ́n téèyàn ò tiẹ̀ lè gbàgbé wọn gan. Torí iṣẹ́ rere wọn yóò máa tọ̀ wọ́n lẹ́yìn ni. Agbára lọ́wọ́ Ọlọ́run. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe nígbà tí mo gbọ́. Torí ó ká mi lára gidi gan ni. Ó ká mi lára gidi gan ni. Torí mi expect ẹ pé even 50 years sí ìsìn, mi expect pé wọ́n lè.
Ní Mrs. Adébóyè Olúwatóyìn. Màmá yẹn jẹ́ màmá tó dáa sí wa. Ìyá ìjọ ni, ó dẹ̀ lẹ́mìí kò ní mọ́ra. Ṣé ó ti yé yín? So ní gbogbo ọ̀nà ṣá, mo mọ̀ pé gbogbo àwa tí ó sọnù mọ́ lọ́wọ́, Ọlọ́run ó tù wá nínú. Ìdílé wọn lágbára Ọlọ́run, wọn ò ní rí àkúfà. Wà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. And then ọdún á jìnnà síra wọn. Màmá dáadáa ni. Kò ń ṣe ẹnìkan tó èèyàn lè gbọ́. Ìgbà tí mo gbọ́ gan, Ifẹ̀ náà ti pè mí.
Pé ṣé mo wo Facebook pé nǹkan báyìí báyìí báyìí, mo sọ fẹ́ni yẹn pé sórí ẹ pé ṣá, ṣé o mọ ohun tó ń sọ? Ó ní kí n wo, mo ní mi tí ì tan fóònù láàárọ̀ yìí. So bí mo ṣe gbọ́ báyìí, in fact, ibi tí mò ń lọ, I have to come back, mo padà straight. Tá dẹ̀ dé bí mo tún béèrè pé ṣé lóòótọ́ ni. So ikú yẹn jẹ́ shock fún gbogbo wa. Tọ́ bó ti wọ Ọlọ́run ní ṣọlá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí fún kínni, wọn máa di wọ́n mọ́gi, wọn máa di wọ́n mọ́pẹ́. Kò sí wípé ìgbà tí Òrìṣàbùnmi dàgbà díẹ̀ ó ya wèrè tàbí ó ṣe bákan. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kọjá báyìí. Ibà! Bájá lé ò lahùn, àgbo keke. Bí àgùntàn lé ò lahùn, akàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bí ọmọ èṣù ò bá lahùn, bàbá rẹ̀ ní kọ́ dárúkọ. Kábíyèsí Olódùmarè, mo ṣèbà rẹ lónìí o. Kò jójú mi ṣe. Wíwí ní tèmi, àṣẹ ń bẹ níwájú wọ Ọlọ́run Olódùmarè. Ibà! Kábíyèsí Olódùmarè. Ó yá, ẹ fi hàn mí. Abájọ. Ẹ ǹlẹ́ o mọ̀mọ́. Láti èní lọ, orúkọ ọkọ ọmọ yín tẹ́ ẹ̀ mú káàkiri láti wákàtí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ lọ, ẹ gbọ́dọ̀ mú orúkọ ẹ lọ síbi kankan mọ́ o.
Lọ́nà wo báyìí?
Yóò dáa fún yín. Alágbára ọmọ ni, àkàndé Olódùmarè ni pẹ̀lú. Ṣé a rí gbogbo ariwo tẹ́ ń pa káàkiri pọ́ńkóbìnrin, gbogbo àwọn obìnrin tó ń kó káàkiri tẹ́ ń rí wọn, àwọn ní tígí tọpẹ tí ń dáríjọ tí wọ́n ń ṣàánú àfòmọ́. Ṣọ́rọ̀ mi ti yé yín. Níbo lọmọ yín obìnrin wà?
Ọ̀nà rẹ̀ jìn.
Ọ̀nà ẹ̀ jìn. Ẹ mú ṣòkòtò yín kẹsàn kó le dáadáa. Ó rìnrìn kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ò bá ṣọ́ra, tí ò bá ṣọ́ra, kó má lọ kó sọ́wọ́ babaláwo èké, kí wọ́n bá dojú rí ayọ̀ ẹ̀ délẹ̀. Ẹ tètè wá kànkẹ́ wá rí. Ẹ wá gbọ́ o. Gbogbo ibikíbi tá a bá ti rí ọkọ ọmọ yín, gbogbo àwọn obìnrin tó ń tẹ̀lé káàkiri, ẹnu lásán ni kẹ́ ẹ máa fi bá wọn sọ̀rọ̀ o. Kẹ́ ẹ dẹ̀ fi máa ṣáńtà wọn, ẹ gbọ́dọ̀ bá a jà o. Ṣùgbọ́n tẹ́ bá farabalẹ̀, tọmọ yín náà bá fọkàn balẹ̀, òun yóò jogún ẹ̀.